Aláboyún tí ń wá flat tummy, irú èèyàn bẹ́ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbóhùn ẹnu mi. Báwọn obìnrin bá ń pé àwọn wá ikùn pẹlẹbẹ, ikùn pẹlẹbẹ, èyí tẹ́ ń pè ní flat tummy, ó dáa, ṣùgbọ́n kò wá dáa báláboyún náà bá ní òun náà fẹ́ kíkùn òun pẹlẹbẹ. Ìdí méjì ni ò fi dáa. Àkọ́kọ́ ni wípé n tóun lé yàtọ̀ sí n táwọn lé o, àti wípé títí tí yóò fi forúnkún ọ̀tún kúnlẹ̀ tí ó sì fi tòsì dìde, ikùn rẹ̀ gbọ́dọ̀ ga tí ó sì gbọ́dọ̀ sí nǹkan kan eléyìí tí ó dé lọ́wọ́. Báwọn obìnrin tí wọ́n ń fẹ́ flat tummy káàkiri yìí dà, aláboyún náà bá lóun fẹ́, àfàìmọ̀ kó mọ́kàn yọnu tàbí ọmọ tó fẹ́ torí ẹ̀ gan bí kó má di nǹkan míì. Mo fi ń sọ wípé gbogbo ohun táwọn èèyàn ń fẹ́ nǹkan ni wọ́n náà gbọ́dọ̀ lè fẹ́ o, torí ní tí wọ́n lé yàtọ̀ sí tiẹ̀, ní tí wọ́n lé yàtọ̀. Aláboyún tí ń fẹ́ flat tummy, àfàìmọ̀ kó má para ẹ̀. Tí ò bá para ẹ̀, yóò pọ̀ ọmọ tí ń bẹ nù ẹ̀. Èmi ò mọyún nǹkan tó o ní, èmi ò mọ tí ń bẹ níkùn rẹ̀ tí wọ́n náà ń gbà lérò pé o fẹ́ ṣe. Rántí wípé gbogbo ohun táwọn èèyàn ń ṣe wọ̀nyí, eléyìí tó bá ti yàtọ̀ sí tiẹ̀ tí wọ́n lóyún rẹ̀ sínú, ó ṣeé ṣe kó pa tí ń bẹ nù rẹ̀. Ni mo fi pé aláboyún tí ń fẹ́ flat tummy, èrò rẹ̀ lókùn kan. Ẹ tún wá gbọ́rọ̀ yìí, oníbàtà tó bá ta bàtà tó fi ra bàtà, èrò tiẹ̀ náà kù kan nìyẹn, torí pé bàtà ni wọ́n mọ̀ ọ́n mọ́. Bàtà tó bá sì tara bọ̀ dáadáa, tí ń lù dáadáa, yóò rí n tó ju bàtà rà lọ látara bàtà tí ń lù. Béèyàn bá wá ta ìlú bàtà tó ní bàtà lọ̀rọ̀ ọ̀hún kù, ọ̀ èrò òru rẹ̀ ńlọ́kù kan. Tẹ́tí gbọ́ mi, ìwọ tó ń láǹfààní láti máa wò mí, èrò àwọn èèyàn yàtọ̀ sérò rẹ̀, èròǹgbà wọn yàtọ̀ sí tiẹ̀, n tó ń fojú sùn ó yàtọ̀ sí tiwọn. Má dàbí aláboyún tí ń fẹ́ flat tummy. Irú èèyàn bẹ́ẹ̀ ń tanra ẹ̀ jẹ ni.